Sàn, ẹ kalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín náà ni mo tún padà dé o, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi gangan lèmi. Wọn ò ní fẹ́ lomi ṣe mí. Ọ̀rọ̀ bó Olúwo la tún gbé wá o. Ọ̀rọ̀ ọba Olúwo, Olúwo of Ìwó land. Ọ̀rọ̀ Olú Ìwó la tún gbé wá o. Lálà tí ìlú Kútúgbú ti wú o. Olúwo fas Mùfútì ìlú Ìwó gbàgbós gbís gbís, ó ti dójú ẹ̀. Àníṣe ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dìdàkudà. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn ò ní fún ẹni bí ṣe láti bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ wá tún wá bá wa gbọ́ ròyìn o, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ yìí tó jáde láti ìlú Ìwó lórí ọ̀rọ̀ ọba wa Àkànbí Rasheed. Kò síbi táwọn kò síbi àyè fẹ́ ṣe náà, á sì mọ̀ pé lọ́ba wa náà ni ó ṣàṣìjókòó sórí àpèrè àwọn bàbá wa. Orí àpèrè wọn ló jókòó sí, kò jókòó sórí kúkìn sí a, kò sì jókòó sórí odó, kò sì jókòó sórí àpótí. Orí àpèrè àwọn bàbá wa ló jókòó sí, á sì mọ̀ pé lọ́ba náà ni. Ẹ wá bá wa gbọ́ ohun tó wá sọ nípa ọba wa Àkànbí Rasheed àti Mùfútì ìlú Ìwó. Ẹ̀yin ẹ fẹ́ ẹ̀ la tẹ́bálẹ̀ ní gbọ́, àwọn kan á dìde táwọn náà máa sọ fún yín pé àwọn kò ní gbà. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń tún gbọ́ tuntun. Ó yá, let's go there.
Ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí ni ẹja sọ.
Okay.
Ìwó ṣe ọba yàn.
Ẹ Ìwó ti ṣọba yàn.
Kejì tó ń sọ ni wípé àwọn bàbá tó tẹ ilẹ̀ Ìwó dó, òmùgọ̀ ni wọ́n.
Yéè.
Ìwà tí wọ́n ń wù, ìwà ìdójútini ni fúnlẹ̀ Yorùbá.
Ó ti dójú ẹ, bá wa ṣí ẹ.
Ìwà pé Yorùbá ò jẹ́ nǹkan kan. Ìwà pé àṣà ìṣe Yorùbá ẹ̀gbin àti yẹ̀yẹ́ ni.
Ó yànà.
Kábíyèsí Olúwo ń jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí ọ̀rọ̀ ìjà Fúlàní ń gbóná láàrin Sunday Adéyẹmọ àti Oòduà Nation àti àwọn ẹgbẹ́ ajàjàǹgbara kan nílẹ̀ Yorùbá. Kábíyèsí Olúwo ń fìdí ọ̀rọ̀ tó ń sọ nígbà yẹn múlẹ̀ fún wa. Tó ń sọ wípé tí gbogbo ilẹ̀ Yorùbá bá sọ pé àwọn ò fẹ́ Fúlàní, kí gbogbo àwọn Fúlàní ẹ̀ máa kó bọ̀ ní ìlú Ìwó.
Ìwó kọ́ máa jẹ ṣàwámà kọ́ kúrò nínú igbó. Àwọn tí wọ́n níwèé gbèlú mo rántí.
Kábíyèsí Olúwo fẹ́ sọ orí ìtẹ́ Ìwó di Emirate lótú. Kábíyèsí ọba Abdulrasheed tèlú kejì Olúwo kọ́ bọ́ síta gbangba, kọ́ wá sọ fún gbogbo ayé pé kò sáyé. Nígbà tẹ́ ẹ mọ̀ pé àáfàá lẹ fẹ́ ṣe, ẹ ṣe fi orí ìtẹ́ Odùduwà lẹ̀ fún àwọn tó lè mójútó ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá.
Lórí ìgbà fẹ́ gbé ẹ̀rọ náà ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú Ìwó láàrin Aláyélúwà Ọba Abdulrasheed Àkànbí ìlú kejì.
Listen, you could pay for a streaming app.
Ó lẹ́sìn kẹ́ ẹ bá wa pín o, ẹ bá wa pín, ẹ bá wa pín o, ẹ má wojú ẹ. Ẹ má jò ó tutù, ẹ má jò ó tutù, ẹ má jò ó tutù. Tó bá lọ tutù kò ní nice.
Oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n di àṣà àti ìṣe tí Yorùbá mú. Wọ́n ní kábíyèsí gẹ́gẹ́ bá a ṣe gbọ́ bí kábíyèsí fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́ ní ìlú Ìwó gẹ́gẹ́ bí mùsùlùmí tí wọ́n jẹ́, mùsùlùmí làwọn fẹ́ sí nǹkan tó ń jẹ́ òrìṣà.
Ṣáájú náà, máa tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọba aláyé tán di ipò àṣẹ mú nílẹ̀ Yorùbá. Torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí àti ìbéèrè tẹ́ béèrè yìí, mi ò ní fẹ́ fi gbá kan bọ̀ kan nínú.
Á dáa fún yín.
Bó bá ṣe rí ṣàn-án la ṣe máa nà ń bẹ̀.
Láàrin ajé ni wọ́n ní pẹ̀kọ́rọ̀.
Ẹ má gbàgbé pé ọmọ orí ìtẹ́ lèmi náà.
Bó bá ṣe rí ẹ wí.
Ní gbogbo ohun tí mo bá sì sọ nípa ọba aláyélúwà, tí n bá tàbùkù ọba, mo tàbùkù ara mi ni. Ṣùgbọ́n òwe Yorùbá kan sọ wípé tí ayé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọ́n ni o. Mo rò pé ẹ gbóòwe yẹn dáadáa, olóòtú. Tí ayé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọ́n ni.
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ ni wípé àǹfààní ńlá ni ọjọ́ èní jẹ́.
Èmi ò kì í ṣe ọmọ ìlú Ìwó, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni ìlú Ìwó.
Bẹ́ẹ̀ni.
Lára àwọn ilẹ̀ ìtàn tó so mọ́ ìtẹ́ Odùduwà ní ìlú Ìwó jẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
A dẹ̀ ní ka ìtàn Odùduwà láyé ká má ka Ìwó mọ́.
ká má Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ohun tí mo bá sọ àbí tí mo bá dá sí, mi ò ṣe àṣìṣe, kì í ṣe èèwọ̀. Ṣe rí n tí mi bá sọ ni wípé àwọn afọbajẹ ìlú Ìwó, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn o. Ṣé lóòótọ́ lóòótọ́ wọ́n bá fa wọ́n béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ Ìwó pé Abdulrasheed Àkànbí Tẹ̀lù kejì òun ni ọba Ìwó?
Ẹ dà fún yín.
Mo rò pé
Ẹ bá wa ṣí, ẹ bá wa gbé débẹ̀, àwọn àgbàlagbà ló ń sọ̀rọ̀.
Èkejì ni wípé ṣé àwọn afọbajẹ ìlú Ìwó, àwọn babaláwo ìlú Ìwó, Tèrèlú tòṣùgbó ìlú Ìwó, àwọn àgbà ìmùlẹ̀ ìlú Ìwó, ṣé lóòótọ́ náà ṣòro ọba fún ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lù kejì Olúwo tó wà ńbẹ̀ yìí? Ìkẹta ni wípé ṣé nígbà tán fẹ́ dáfá ọba, tán fẹ́ ṣe ọ̀ṣìṣọ́ra fún ọba Abdulrasheed Olúwo, ṣé àwọn àáfàá ìlú Ìwó náà pè síbẹ̀ kán wá ṣe ìṣọ̀ṣìṣọ́ra fún, àbí àwọn pásítọ̀ náà pè síbẹ̀ pé kán wá ṣọ̀ṣìṣọ́ra fún?
Ó sú wa.
Ẹ̀rí kó di mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Now, àwọn tó wá wà ń bẹ̀ tá a lè sọ wípé àwọn àwòrò ṣàṣà tó ń jajẹ́ Ògún, àwọn ọ̀mọ̀ràn tó mọ oyún ìgbínú kára wọn, tí wọ́n lè sọ pé àwọn ṣe ètùtù àbọ̀nṣọ̀ṣìṣọ́ra fún ọba Abdulrasheed Olúwo, ṣé lóòótọ́ lóòótọ́ ṣé wọ́n ṣòro fún ó pé?
Tó mọ oyún Ìbéèrè tí ó fàjà.
Ṣẹ́rí kó di márùn-ún. Mo ti sọ láìmọye ìgbà, iye ìgbà tó máa ń lò ní pèbínú ìran tán ti bí èmi. Now, ǹjẹ́ nígbà tó máa gbé ọba Abdulrasheed Àkànbí Olúwo tèlú kejì ládé, ṣé láwàní náà wé fún wọn?
Ẹ bá wa bí o.
Àbí nígbà tó máa gbọ̀pá àṣẹ?
Ẹ bá wa béèrè ta ló ń pè. Ẹ ó dọ̀nù.
Ṣé kò síbì kankan tí wọ́n ti ta omi lẹ̀?
Ẹ jẹ́ àṣetán. We go receive your call.
Ṣé nígbà tó ń ṣètùtù kò síbì kankan tó ti tọ́tí lẹ̀? Ṣé kò síbì kankan tó ti pa bìporógbó? Ṣé ọba Abdulrasheed ò fi ẹnu gbé nǹkan kan rárá nídìí àwọn alálẹ̀ táwọn wí?
Ìbéèrè ńlá bàbá mi ní wáyé tì. Mi ní wá bàbá yìí tí ẹ bá ṣí ẹ. Mi ní wáyé tì bàbá.
Ìbéèrè ni o sọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀ṣe àyíká àti àgbègbè Ọ̀ṣun State àti ìlú Ìwó. Ó wá kù sí wọn lọ́wọ́ láti dáhùn. Now, kí n wá bọ́ sí ojú ọ̀rọ̀ yẹn gangan gan. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ wípé tó bá jẹ́ kán ṣe gbogbo nǹkan wọ̀nyí fún ọba Abdulrasheed Àkànbí Olúwo tìlú kejì, àìkí ń ṣe máa béèrè.
Ní tí ó béèrè.
Ó di gbàgà, ẹ bá mi ṣàṣẹ. Àmì àmì àṣẹ.
Ọmọdé kì í gbó ṣẹ̀ṣọ̀ gbórùkọ́rùn má wọ̀.
Ẹ ò ó dojú ẹ twenty twenty four.
Kò wá sí bí ọba ṣe nípọn tó tóbi tó, tá a fọba jẹ ẹ̀ mọ òkú tó máa yẹ lulẹ̀. Ìyẹn tó bá ṣòro fún tó bá pé o. Ṣé mọ̀ wípé kò sí bọ́ba kan ṣe lè gbójúgbójú kó wá lóun gbádé sórí ara wọn?
Bẹ́ẹ̀ ni, kò possible.
Ibi tí ìlú Ìwó ti ṣe àwọn àṣìṣe àkọ́kọ́, tí àwọn afọbajẹ ìlú Ìwó, àwọn ìgbìmọ̀ ìlú Ìwó ti ṣe àṣìṣe àkọ́kọ́ nígbà tí ọba Abdulrasheed Àkànbí tèlú kejì tó ti ń gbé adé sórí ìyàwó tó fẹ́.
Ìyàwó.
A lè sọ bóyá ó ṣẹlẹ̀ rí lójú tiyín o, ṣùgbọ́n èmi dáadáa lórí ẹ̀rọ ayélujára ní Ààfin Olúwo.
Kódà fọ́tò ẹ̀ tún jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí bá rí màá gbé síwájú prógrámù.
Mo dẹ̀ rí pé àkókò tí ọba Abdulrasheed Àkànbí Olúwo Tẹlù kejì tó wà ńbẹ̀ tó ṣẹ̀ gbadé, ó ń dé adé ìṣẹ̀ṣe Yorùbá sórí.
Wáyé.
Yes, dáadáa.
Ó dẹ sórí ìyàwó tó wá mú ní Canada.
Ṣùgbọ́n mo rí pé lójijì mo bá fọ́nrán kan pàdé tí ọba Abdulrasheed Àkànbí Tẹlù kejì ń sọ wípé òòṣà kan wà ní ìlú Ìwó. Kódà àwọn òòṣà náà, ìkọ́nú àwọn àgbà òòṣà ìlú Ìwó ni wọ́n sọ títóbi òòṣà yẹn, tí kábíyèsí bọ́ sórí ẹ̀rọ ayélujára pé à òun àtàwọn kan, àwọn àfáà táwọn pé wọ́n ní àkíní kan, wọ́n láwọn fúnra wọn òun làwọn gbé òòṣà yẹn, onímọ́tò táwọn pè ọlẹ́rù ń bá òun, àwọn gbé, àwọn tún gbé gbàtí fún, àwọn gbé ẹ sínú, àwọn gbé lọ sínú gbójúgbójúgbó, àwọn lọ gbéjù síbẹ̀.
Àwọn ti kó dànù. Bẹ́ẹ̀ ni. Àwọn lọ jù sígbó.
Ọjọ́ yẹn tó kọ́kọ́ wá sọ́kàn mi ni wípé Ìwó ti ṣí ọba yàn. Olótùú, eléyìí kì í ṣe mi ò fi tàbùkù ọba o, ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí ni ẹja sọ. Ìwó ṣí ọba yàn nítorí wípé
Hello, apps.
Wọ́n ṣi ọba yàn, wọ́n ṣi ọba ní.
Welcome to the app.
Hey, sorry, ó jábọ́, ẹ má bínú. Àwọn tí wọ́n ṣi nọ́mbà mú.
tí kábíyèsí ọba Abdulrasheed Olúwo Tẹlù kejì tó ń sọ ni wípé àwọn bàbá tó tẹ ilẹ̀ Ìwó dó, òmùgọ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ wípé kò sí ìlú kan tá a máa tẹ̀dó láì má ní n tó tọ̀nà ìlú yẹn?
Bẹ́ẹ̀ni.
Mo máa ń béèrè ìbéèrè kan dáadáa lọ́wọ́ àwọn onímọ̀. Saudi Arabia àti gbogbo mùsùlùmí máa ń lọ. Mi ò tí ì rí bí ọlá ẹnìkan ṣó ṣe pọ̀ tó láti ilẹ̀ adúláwọ̀ àbí káàkiri gbogbo àgbáyé tó máa sọ pé ara mi tójú òun gbé nígboro Mọ́kà. Mùsùlùmí lẹ́yìn dáadáa, àbóyá ẹ ti gbọ́ rínú tán. Wọ́n gbọ́ dáadáa pé tó bá ti kú ọ̀la tára mi máa gbé, àwọn èèyàn máa ti kúrò nígboro, wọn á ti ní káwọn èèyàn kúrò nígboro Mọ́kà. Àwọn tó ní access sí Kaaba ní táìmù yẹn, òun ni ọba Saudi, Chief Imam Saudi àtàwọn àgbààgbà ẹ̀sìn tọ́rọ̀ yẹn kàn. Náà káwọn kọba Saudi wá sọ wípé à no, pé ẹ jẹ́ ká no àká òun ní àwọn ọ̀rẹ́ kankan máa bọ̀ rárá mi gbọ́dọ̀ tójú wọn gbé. Ṣe mọ̀ wípé àṣírí tó pilẹ̀ ìlú Mọ́kà ló fẹ́ tú síta yẹn?
Bẹ́ẹ̀ni.
Ntí Olódùmarè fi lé àwọn tó tẹ ilẹ̀ yẹn dó lọ́wọ́ nìyẹn.
Mo ń bọ̀.
Mo sì ti gbọ́ dáadáa lẹ́nu àwọn àfáà onímọ̀ wípé Kàábà gangan gan ni ká sọ pé central point òòṣà ni tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ jọ, òwe Yorùbá sọ wípé kò ní tán lára wèrè kó má kú káì. Kò sí bó ṣe lè pa àṣẹ ẹbẹ̀ yẹn run tó n tó pilẹ̀ ẹbẹ̀ sì máa wà ń bẹ̀. Àbẹ́ ìgbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Tẹ́ bá sọ pé ẹ renovate ilé kan sí tí wọ́n ṣe pé wọ́n wó lulẹ̀, wọ́n wó gbogbo fa, tẹ́ bá wú foundation ilé gangan gan fúnra ara ẹ̀, àwọn tó ti fi pilẹ̀ ilé tó kọ́kọ́ kọ́ síbẹ̀, èmi máa ti jẹrà wọnú ilẹ̀ lọ. So definitely ẹni tó ra ilẹ̀ yẹn, orí foundation àkọ́kọ́ tó bá lórí ilẹ̀ yẹn, òun ló mọ lélẹ̀. Kó wá ṣe ẹgbẹ̀rún àájò síbẹ̀, kan kí ẹgbẹ̀rún kéwú síbẹ̀, kan sọ odidi alukuran kalẹ̀, kí pásítọ̀ wá bẹ̀, kan kò sí tóun kan lè ṣe síbẹ̀. Nǹkan tó ti kọ́kọ́ ṣe sílẹ̀ ń bẹ̀, òun ni májẹ̀mú tó gbé ilẹ̀ yẹn ró. Olótùú, èmi ò kí ń sásá bẹ́ẹ̀ ká kan o. Ẹ rí ẹni tó bá máa sọ pé à mi ò lè sọ nǹkan, mi ò ní sòótọ́, á jẹ́ pé ẹni tó jẹ́ pé àwọn kan ló ń gbowó fún, àwọn èèyàn yẹn náà máa fún ní gbèdéke tó gbọ́dọ̀ sọ. Láàárín èmi àti yín, ẹ mọ̀ pé kò sẹ́ni tí mò ń jíṣẹ́ fún lẹ́yìn Ọlọ́run Olódùmarè àti ilẹ̀ Odùduwà.
Dáadáa fún yín, bàbá.
Ṣe rí kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Tẹlù kejì, ìwà tí wọ́n ń wù, ìwà ìdójútini ni fúnlẹ̀ Yorùbá.
Ẹ bá wa ṣí ẹ fáwọn tí wọ́n kọ́ gbọ́.
Ìwà pé Yorùbá ò jẹ́ nǹkan kan.
Ẹ bá wa jù fáwọn Ọba jẹ bá wa jù fún kábíyèsí.
Ìwà pé àṣà ìṣe Yorùbá ẹ̀gbin àti yẹ̀yẹ́ ni. Ṣé kábíyèsí ti gbàgbé pé ipò ọba jíjẹ kò lórí tiwọn nìkan ló máa pín sí? Àbẹ́ ìgbà bẹ́ẹ̀. Ṣé wọ́n ti gbàgbé wípé ṣé tọ́ba bá wá yí kan ìdílé tèlú ẹni tó yí kan ìdílé tiwọn gbà míì n tó ń ṣe lẹ̀ yìí ó máa wà nínú àkọọ́lẹ̀.
Wàláì wọn ò ní fún wọn, tó bá fún wọn á jẹ́ pé ń já wọn lù yẹn.
Àwọn ìran kan wà ń sìn tó ò lè sọ̀rọ̀, tẹ́rù ń bà wọ́n nítorí ipò tí ọba dì mú ń sìn, ṣùgbọ́n tó máa di àkókò yẹn tó yẹ kó máa lẹ́nu ọ̀rọ̀. Kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Tèlù, wọ́n ń hùwà bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká sọ pé ayé tó wà ńlẹ̀ yìí, èmi nìkan ni mo fẹ́ jẹ́ tán, kò sẹ́lòmíì lẹ́yìn mi. Ọmọ tó bá sọ wípé ah, ẹ jọ̀ọ́, ibi tí bàbá mi pilẹ̀ sí pé kò dáa, ó ń pe bàbá ẹ̀ lórúkọ ni.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Olúwo, wọ́n ń sọ pé àwọn tó pilẹ̀ Ìwó, àwọn tó fi àṣẹ Ìwó rán, àwọn tí wọ́n roko tì, wọ́n ní kí kábíyèsí Olúwo wá jáyé. Kábíyèsí Olúwo ó ń fi ẹ̀gbin àtàbùkù yí àwọn alálẹ̀ yẹn lára. Ṣé ẹ̀sìn mùsùlùmí ò sí ń wò ó nígbà táwọn ọba Àwó kọ̀ọ̀kan ti ń jẹ ni? Àbí àwọn ọba yẹn náà ò ṣẹ̀sìn? Kábíyèsí Olúwo ń jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí ọ̀rọ̀ ìjà Fúlàní ń gbóná láàrin Sunday Adéyẹmọ àti Oòduà Nation àti àwọn ẹgbẹ́ ajàjàǹgbara kan nílẹ̀ Yorùbá, kábíyèsí Olúwo ń fìdí ọ̀rọ̀ tó ń sọ nígbà yẹn múlẹ̀ fún wa, tó ń sọ wípé tí gbogbo ilẹ̀ Yorùbá bá sọ pé àwọn ò fẹ́ Fúlàní, tí gbogbo àwọn Fúlàní ẹ̀ máa kó bọ̀ ní ìlú wo.
Ìlú àwọn.
Kábíyèsí Olúwo fẹ́ sọ orí ìtẹ́ Ìwó di Emirate, ìyẹn ọba oníláwàní.
Ó tiẹ̀ ti sọ̀dà.
Kí ló dẹ̀ fẹ́ ń tèmi rí?
Àkànbí ti sọ̀dà.
Ẹ mọ̀ pé èmi ò ní fi gbá kan bọ̀ kan nú. Nǹkan tèmi rí, kábíyèsí Olúwo, ẹja pè ní ìwà pé èèyàn ò ní tẹ́ lọ́rùn, because torí pé mọ̀ pé àwọn Emirate ọba ń gbowó jù, àbí kí la fẹ́ sọ pé wọ́n rí bẹ́ẹ̀? Àbí ìfẹ́ ẹ̀sìn náà ni kábíyèsí Olúwo ní débẹ̀ ni?
Èmi lòdì ni wọn.
Ẹ́ olótú, ẹ tú dànù.
Mùsùlùmí òdodo ni wọn.
Ẹ jọ mo súnmọ́ àwọn bàbá onímọ̀ dáadáa, ṣéwù mi, àfáà mi, ṣéwù Jamiu Àṣẹ nílé àmúra nílọrin. Mo máa ń rí bọ́n ṣe máa ń ṣe àpọ́nlé ọba Ìlọrin, mo máa ń rí bọ́n ṣe máa ń ṣe àpọ́nlé àṣà Ìlọrin. Ìlọrin ni mo ti rí wípé ọ̀tọ̀ ní Quran, ọ̀tọ̀ tún ní àwọn àdìsí kan, ọ̀tọ̀ tún làwọn tíra kan tó ń pè ní tíra àjókù. Àwọn tíra àjókù yẹn kò sí nínú Quran tànàbì fúnra rẹ̀ kọ, kò sí nínú Quran tí àná tó fi ránṣẹ́ sànàbì mọ́mọ́. Now ẹ ṣe mọ̀ wípé tíra àjókù, àwọn kù di tíra yẹn ti àwọn oníkálukú ìdílé wọn, oníkálukú ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Torí wọ́n ti fẹ́ ṣàdúrà kan lójú mi tán ní à kó oníkálukú lọ mú àṣírí ilé bàbá ẹ̀ jáde. Káwọn yẹn, ṣé Ìlọrin tú àṣírí ilé tí wọ́n jáde fún ẹnìkan rí ni?
Láyé.
Ṣèbí mùsùlùmí ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó ṣẹ̀dá wa gan pàápàá ọba àṣírí ni. Kí ló wá dé tí kábíyèsí Olúwo wá ń sọ wípé àṣírí àwọn baba ńlá wa yẹn pé ẹ̀gbin ni? Nígbà tí kábíyèsí Olúwo mọ̀ bẹ́ẹ̀, nígbà tó pè é láti Canada pé kó wá jọba, kò ṣe kú sọ pé òun ò wá, ó jókòó sí Canada, kò ní kó mẹ́lòmíì.
Kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́.
Tó àṣìyàn ló fẹ́ jọ lójú tèmi.
Kì í ṣe ló fẹ́ jọ àṣìyàn gidi ni tó confirm.
Nítorí wípé
Àṣìyàn tó mú yes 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 tó gbà ski òun ni.
Òye tèmi ń wò, tí ìjà bá ṣẹlẹ̀ láàrin ẹlẹ́sìn àbáláyé kan àti mùsùlùmí kan ní ìlú wo, olótùú, kábíyèsí Olúwo á ṣèlẹ́yìn fún mùsùlùmí yẹn láti rán ẹlẹ́sìn àbáláyé yẹn lọ sẹ́wọ̀n o.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ìgbésẹ̀ tí kábíyèsí Olúwo sì ń gbé níwò báyìí báyìí ni pé kó má sí àṣà àti ìṣe Yorùbá kankan nílẹ̀ Ìwó.
Ṣónírọ́nú bó ṣe rí lọ́ ṣe sọ, ẹ bá wa ṣí ẹ̀.
Nígbà tí kábíyèsí bá lọ tẹ́ pẹpẹ wá síta gbangba, ṣe mọ̀ wípé tó lọ tẹ́ tí wá síta gbangba ń lọ, tí kábíyèsí wa ní kò sí nǹkan kan tó ń jẹ́ fá, Ifá kan kì í yan ọba, ọba àwọn ọba, Ọlọ́run nìkan ló yan ọba.
Wọ́n sọ ní ẹgbẹ́ ọlọ́run nìkan.
Ṣé olótú, ṣé kábíyèsí Olúwo ti gbàgbé pé Ọlọ́run ò ní bọ́lẹ̀ wá yan ọba fún yàn? Ó ti ní àwọn kan tó fi lé lọ́wọ́, assignment tàwọn yẹn ni. Lẹ́yìn ẹlòmíì kò sẹ́ni tó lè ṣe yàtọ̀ sáwọn tọ́lọ́run ti fi lé lọ́wọ́ yẹn. N tó rán àwọn ìran yẹn wá ṣe láyé nìyẹn. Now, kò sì sí ẹ̀dá kan tó lè ṣe àkàjúwe wípé ẹ lágbájá lọmọ ọ̀nà, tàmẹ̀dù lọmọ àlùjọ́nà, torí Ọlọ́run fúnra rẹ̀ ò fi lẹ́nìkan lọ́wọ́. Ẹni téèyàn bá kórìíra jù láyé yìí, tẹ rò pé òun lẹlẹ́ṣẹ̀ jù, ó lè jẹ́ pé òun lọ́lọ́run inú Ọlọ́run yọ sí jù. Ó lè jẹ́ pé iṣẹ́ tó ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ lásìkò yẹn, assignment Ọlọ́run rán nìyẹn. Bàbá mi sọ fún mi pé kí n má pẹ̀lú ọ̀bọ jáwùrà o. Ẹ mọ̀dí tí wọ́n sọ bẹ́ẹ̀?
Rí.
Wọ́n ní ayé wà o. Olótùú,
Láyé wa.
kí ọba Abdulrasheed Àkànbí Olúwo kó bọ́ síta gbangba fún wa lẹ́nu, kó sọ fún wa pé kò sáyé.
À ń gbọ́ yín bàbá.
Olótùú, kábíyèsí ọba Abdulrasheed tí ìlú kejì Olúwo kó bọ́ síta gbangba, kó wá sọ fún gbogbo ayé pé kò sáyé. Káwá wò ó bóyá ìgbà lè tó. Mo gbọ́ wá sí Musa ọmọ Buhari kan nígbà kan tó reference lórí ọ̀rọ̀ ayé dáadáa. At least ara àwọn onímọ̀ ni àáfàá Musa ọmọ Buhari wà. Àwọn àáfàá tó pé, tó jẹ́ pé àwọn tó jupá ju sẹ́lẹ̀ fọlọ́hún, wọ́n jẹ́ ká mọ̀ pé lóòótọ́ ayé wà. Wá sí bàbá wa, bàbá Lówòrò, wọn bàbá Rábíù, wọ́n ń sọ kábíyèsí, wọ́n bàbá yẹn ń sọ̀rọ̀ kánjọ́ kan, wọ́n wá ń sọ̀rọ̀ àṣírí tírà kan táwọn hàn fún ìmọ̀, wọ́n sọ tẹnìkan tẹni túbi nǹkan tẹni ẹ ló tiẹ̀ fún. Tí àṣírí bá wà nínú Quran, ṣé Yorùbá ò láṣìírí tiẹ̀ kan tó mú ẹ̀sìn dé wá bá wa? Àbí ṣé Ọlọ́run tí ó ṣẹ̀dá Yorùbá, ṣé kò fún Yorùbá ní nǹkan kan rárá? Àbí tí Ọlọ́run fún Yorùbá yẹn, tí ọba Abdulrasheed tí wọ́n ń sọ fún wa àtàwọn àfáà tó ń ṣe sọ̀ǹgbè fún wọn sí, n tó ń sọ fún wa ni wípé Ọlọ́run tó fún ilẹ̀ Yorùbá ní àṣà àti ṣe títí ẹ̀, pé àṣìṣe lọ́lọ́run ṣe.
Bẹ́ẹ̀ ni láyé yẹn.
Now, ṣé ẹ mọ̀ wípé kábíyèsí Àrẹ̀mú Oṣuọlálé, ọba Rílíwàn Oṣuọlálé Àrẹ̀mú, olówó Èkó, baba Fuad, tó bá léèyàn gba ẹ̀sìn àwọn yẹn, mùsùlùmí ni wọ́n. Ibùdó kan gbà tó ṣì wà lọ́gàá ọlọ́pàá, mùsùlùmí pọ́nbélé ni wọ́n, is not a club person. Wọ́n gbáfẹ́ o, ṣùgbọ́n mùsùlùmí ni wọ́n. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ṣẹ̀ṣe nǹkan jọba lé lórí. Ṣèbó ní àwọn ojúṣe àwọn ètùtù kan, àsìkò ìgbà tó yẹ kán wájú àgbà kan kasẹ̀.
Ẹ bá wa ṣí ẹ ọ̀rọ̀ ìṣítí lélẹ̀, educative show.
Ṣebí kábíyèsí wá, wọ́n wá kasẹ̀, wọ́n dẹ̀ tún padà láti ojú ọlọ́gùn bí tó ti yẹ kí bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí í jó bọ̀, ibẹ̀ ló ti ń jó bọ̀. Kò sọ pé ẹ torí pé àwọn gbẹ̀sìn, àwọn gbà fáwọn àfáà, òun gbà fọlọ́run àtànábì.
Olúwa ṣe wípé à ń rí àwọn new speaker tí wọ́n bá wa ń sọ̀rọ̀ wọ̀nyí.
Ó da aṣọ ẹ̀, ó da aṣọ ìdàbò rẹ̀, ó dàbora tí kò wẹ̀wù, tó dẹ̀ jó láti ojú ọlọ́gùn yẹn títí dénú ìlú kọ̀rọ̀.
Àwa ti sọ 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 wọ́n lẹ́nu wa ń rùn. Bóyá gbà táwọn tí wọn ò dẹ̀ jà fún Yorùbá Nation bá tún sọ, wọ́n á lè mọ̀ pé òótọ́ làwa Yorùbá Nation sọ.
Gbogbo ibi tó yẹ kó ti kọsẹ̀ ló lọ kọsẹ̀. Kí ló ń ṣe yẹn? Ó ń fẹ́ kí àlàáfíà wà láàárín ìlú tó jọba sí. So ṣé ǹgbà tó ọba Abdulrasheed ń jọ tó ń jọba, ṣé wọ́n sọ pé orí mùsùlùmí nìkan ni kábíyèsí Olúwo jọba lé lórí?
Ó dà bẹ́ẹ̀ o, ó dà bẹ́ẹ̀ o.
Wáì tí wọ́n ń jẹ́ kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí, kì í ṣe gbogbo wọn o, àwọn bàbá kan wà tó jẹ́ pé onímọ̀ ni wọ́n, wọn kì í mú wọn ń dá nǹkan pọ̀.
Ṣùgbọ́n àwọn kan wà, nítorí kí la máa jẹ, kí la máa mu, ẹ̀ torí owó tá à ń rí bí ẹ má jà sòótọ́, tó jẹ́ pé àwọn náà ń kó wàhálà bá ilẹ̀ Yorùbá. Àbí ṣé kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Olúwo tó sọ pé tán bá ní kí Fúlàní kó ń gbogbo ilẹ̀ Yorùbá pé kó máa bọ̀, pé kó máa bọ̀ ní Ìwó, ẹ jọ, ṣé tí Fúlàní bá wá pa Yorùbá kan sì tẹ́ bá lọ bá ọba Abdulrasheed Àkànbí Olúwo, ẹ̀yìn ta náà máa wà? Àbí ṣé complete Yorùbá ni ìyàwó tiwọn náà ni? Ìlú táwọn ń lù yìí náà ni ọlọ́fà náà ń lù lọ́wọ́lọ́wọ́ báyìí. Why? Nígbà tẹ́ ẹ mọ̀ pé àáfàá lẹ fẹ́ ṣe, ẹ ṣe fi orí ìtẹ́ Odùduwà lẹ̀ fún àwọn tó lè mójútó ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Olótùú, ẹ wo bàbá wa Ọ̀nìrìṣà, kábíyèsí àrólé Odùduwà. Kò sí tí Kìrìsìtẹ́nì bá débẹ̀, bàbá á darapọ̀. Wọ́n wá sí ìlú Celestial City ní Mẹ́kọ, bàbá ló kalẹ̀ sí wọ́n sìn, wọ́n dẹ̀ padà sí Ilé Ifẹ̀. Ṣùgbọ́n kò sí ń tẹ́lẹ̀ sọ fún wọn, gbogbo ọdún tó jọmọ́ ọdún àbáláyé ìlú Ifẹ̀ tó kọ́ ọ ní rìṣà, bàbá máa make ara wọn available.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń sọ? Wọn ò fẹ́ kí wàhálà dé bá ìlú àwọn, wọn ò fẹ́ kí wàhálà dé bá ilẹ̀ Yorùbá. Wọ́n ṣe é sílẹ̀ nítorí ààbọ̀ tó máa mú lọ bá àwọn bàbá ńlá wọn. Ẹ jọ̀ọ́ sà, tí kábíyèsí Olúwo tó bá dàgbà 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 dàgbà, tó bá dógbó kùjẹ́kùjẹ́, tó bá lọlé, àbọ̀ kí náà fẹ́ mú lọ bá àwọn bàbá wọn?
Kò sí o, abo èpè.
Àbọ̀ pé àwọn ba ìlú Ìwó jẹ́, àbọ̀ pé tí àwọn bàbá àwọn tó fi pilẹ̀ ìlú Ìwó, àwọn kó dànù.
Àwọn èpè tó gbà sí. Àwọn èpè burúkú. Àwọn ọmọ òwò gan gbé ṣépè.
Ẹ má jẹ́ lo ohun tí mo fẹ́ lò yìí. Ṣé ọmọ rẹ ló máa ń kógun bàbá ẹ̀ lọ dànù ni?
Ẹ bá wa ṣí ẹ.
Tí àsìkò kan bá wá dé, tí wàhálà yẹn bá wá dé, òòṣà tí kábíyèsí Olúwo tán láwọn lọ gbé jùlù sínú gbójúgbójúgbó yẹn, tí àsìkò ẹ̀ bá dé, tí ìgbà yẹn dé, tí májẹ̀mú yẹn wù jáde, ṣé ibi tó gbé jù sí yẹn, àwọn tó mọ ìwúlẹ̀ àbọ̀ ó ti ṣẹlẹ̀ lójú èmi rí o. Abẹ́ orò, olótù, abẹ́ orò, Ọlọ́run fọ̀run kẹ́ bàbá àjànà àmọ́ o, abẹ́ orò.
What's cool to you is having a game to match every vibe.
Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa pín wọ́n gbòòrò ayé. Ẹ̀yin onípolówó, ẹ kúrò ń bẹ̀.
Àwọn lé wọn, bàbá mú fún pé torí bàbá tàwọn, bàbá tó bí bàbá àwọn mú fún bàbá àwọn, bàbá àwọn dẹ̀ mú fún àwọn ni.
Ẹ̀yin onípolówó, ẹ gbójú ń bẹ̀.
Òun náà gẹ́gẹ́ bí òun, gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ, ó gbà kó tọ́jú ẹ̀. Tó bá tún yá, kó tún mú fún àkọ́bí ọmọ tiẹ̀ tó bá jọ́kùnrin. Ọmọdé bá lóun lọ gbẹ̀sìn, tó bá mú abẹ orò, ló bá bu petrol sí, ló bá dáná sun. Tó bá wá ti wá di àkókò tó fẹ́ ṣọdún orò, orò á wá máa dákẹ́ nínú ilé ẹ̀. Òun nìkan ló ń gbọ́ kóró òun ké. Ṣé abẹ orò tó ti dáná sun, ibo ló ti fẹ́ rí? Ayé àtúwákọ̀ ní abọ́ rẹ̀ àjànà ló wá lọ gbòòrò, ìyẹn ń rí abẹ yẹn, ṣùgbọ́n ìran wọn kọ́ ló máa ń tọ́jú ẹ̀. Ìyẹn ló wá lọ pe bàbá àmọ́ pé à, mo rí abẹ àbáláyé yìí o, mo ń rí inú gbòòrò dáadáa. Wọ́n wá lọ ṣètùtù, wá padà sí gbòòrò. Bàbá yẹn wá rí abẹ, wá mú. Ẹ mọ̀ nǹkan tó ṣe fọ́mọ ẹ̀? Ó ní ọmọ àlè ni ẹ́, òun ṣe ọmọ ọkọ. Abẹ yìí ti wà láyé láti ìran dé ìran. Èmi gẹ́gẹ́ bí bàbá ẹ̀ mo ti lé ní 75, tó ó yẹ kó mọ̀ wípé abẹ tó ń wò yìí kì í ṣe abẹ ọmọdé. Tó irú àwọn ìgbésẹ̀ tí kábíyèsí Olúwo ń gbé yìí, ìgbésẹ̀ tó máa ń lábọ̀ ni. Kí gbogbo ọba alẹ́ Yorùbá kán pe kábíyèsí ọba Abdulrasheed Olúwo, kán pè wọ́n sí yàrá àkọ́kọ́ ìbáwí.
Ṣé ẹ gbọ́?
Dandan kọ́ ni kán gbọ́ o, ṣe mọ̀kọ́tọ̀ ní ká báyàn wí kó dẹ̀ gbọ́ kó gbà.
Kó gbọ́.
Ṣùgbọ́n tí kábíyèsí Olúwo bá gbọ́, á mà dá o, torí pé n tí kábíyèsí Olúwo rawọ́lé kì í lẹ́yìn ire, n tó máa ń padà lábọ̀ ni.
Wàláì kò lè gbọ́.
Kí kábíyèsí lọ ṣe àtúnṣe, kí gbogbo àwọn afọbajẹ ìlú Ìwó, gbogbo àwọn abọ́gibọ̀pẹ̀, gbogbo àwọn tí alálẹ̀ ń gbóhùn wọn ní Ọ̀ṣun kán parapọ̀, kán fi ọjọ́ kan bá olú lálejò.
Láti sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, kí àwọn àáfàá tó dẹ̀ ń ti kábíyèsí Olúwo gbọ́ngbọ́n yìí, because mo gbọ́ pé wọ́n làwọn àti ṣífè mọ́ mi wó gan wọn ò single term. Kán lọ bá kábíyèsí Olúwo sọ̀rọ̀. Right ọba máa lọ kírun fún ìlú náà. Àwa náà kì í ṣọmọdé. Right ọba kọ́ ni kọ́ba á sọ pé ẹ iṣẹ́ tó yẹ kí abọ́ rẹ̀ ìlú ṣe, òun lòún máa ṣe. Mm-mm. Àwọn ìmáàmù ìlú, àwọn yẹn ni wọ́n máa ń gbé ẹbọ lọ fọ́lọ́run Olódùmarè nílànà tí mùsùlùmí. Àwọn Kìrìsìtẹ́nì, àwọn pásítọ̀ ni àwọn tó bá lọ síwájú pẹpẹ láti lọ gbé ẹ̀bẹ̀ àtàdúrà ń táwọn èèyàn bá wí láti ṣe oore ọ̀fẹ́ síwájú Ọlọ́run Olódùmarè. Àwọn ẹ̀nà ń gbẹ́bọ lọ síwájú Ọlọ́run Olódùmarè. Now,
Ta ló ń pè? Who is the caller?
nínú ẹ̀sìn àbáláyé, nínú ìlànà ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀, yálà ẹ̀sìn ògbóni àbáláyé àbí àbọ̀ríjì, àwọn àpènà àtàwọn gẹ́gẹ́ àwọn àti olúwo, àwọn tó nílé ìyá ni àwọn tó ń gbẹ́bọ ẹ̀sìn àbáláyé lọ sọ́dọ̀ Olódùmarè nílànà àwọn yẹn nìyẹn.
Mo ń bọ̀. Ẹ bá wa gbọ́wọ́, ẹ bá wa ṣí ẹ.
Kí ọba Olúwo jókòó sípò ọba, kó mọ̀ wípé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé àtàwọn tó kù làwọn jẹ́ bàbá fún. Kan yéyún àwọn kan nípọ̀sìn, kan wá máa gbé àwọn kan gẹ́gẹ́ bí ọmọ, kò bójú mu. Olótùú, mi ò ní sọ kọjá àwọn ibi tí mo sọ dé yìí, ṣùgbọ́n àwọn tó bá wá rò pé àbọ́yọ̀ ọ̀rọ̀ ta sọ yóò kú díẹ̀ káàtó wẹ́ ẹ̀, tó bá jẹ́ṣẹ̀ kan dáríjì mí, ṣùgbọ́n kán mú èyí tó jẹ́ òótọ́ ọbẹ̀, torí pé tára alé èèyàn bá ń jẹ kòkòrò tó léwu, tí a bá tètè sọ fún un, hẹ́rẹ́ ò ní jẹ́ àsùn gbà tó bá délẹ̀ tán, ó máa ta bá lé, ó máa ta bá oko.
Bàbá ló kù díẹ̀ káàtó, kọ́ lọ pokùnso, òtítọ́ ọ̀rọ̀ korò. Ràbọ̀ràbọ̀ ò ní jẹ́ kára ilé ó gbádùn. Àtàbàrà oko.
Nígbà tá a bá ń sọ pé kílẹ̀ Yorùbá wà ní ìṣọ̀kan, a dẹ̀ sọ pé à ń jàjàgbara fúnlẹ̀ Yorùbá, tí àwọn ọba aláyé kan dúró dúró pé ilẹ̀ Yorùbá, àwọn ò ní kankan ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá, báwo la ṣe fẹ́ ṣàṣeyọrí? Kí kábíyèsí Olúwo kan lọ mọ̀ wípé àwọn kì í ṣọba mùsùlùmí, àwọn ò dẹ̀ kì í ṣọba Kìrìsìtẹ́nì. Ẹ àtọ àti mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé àti Kìrìsìtẹ́nì làwọn jọba lé lórí. Wọn ò dẹ̀ kì í ṣe, wọn ò ń ṣọba emirate, wọn ò ń ṣọba oníláwàní. Èyí tó kù, ó kù sọ́wọ́ àwọn ọmọ Òwò onílùú. Wọn ní kì í jẹ́ kí ìlú ẹ̀ ó tú.
Kí ìlú ẹ̀ tú.
Èmi sì ní lè jẹ́ kí ìlú bàbá mi tú. Kò sírú ẹ̀sìn tí mo lè gbà sà, mi ò lè jẹ́ kí ohun tí mo mọ̀ pé òun làwọn bàbá mi fi ń tukọ̀ ìlú wọn tí ayé ìlú yẹn fi ń da, mi ì ní jẹ́ kó tójú mi bàjẹ́.
Òtítọ́ ọ̀rọ̀.
Tó a jẹ́ wípé màá dánu dúró báyìí.
Hey, ẹ ṣeun bàbá àgbáyé, túbọ̀ dalẹ̀ àníwá yín tì. Ẹ ṣe, ẹ kú atótónu, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Ọlọ́run á kúkú jẹ́ ká rí yín pẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí, ẹ jọ yín tẹ́ bá mọ bàbá tó ṣe fídíò yìí. Mo kàn come across fídíò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ó dẹ̀ ń dùn mọ́ mi yẹ́yẹ́, ó sweet mi gan because àwọn educative show ni wọ́n ṣe. Àwọn fídíò tó make sense, àwọn fídíò tó wà pa, àwọn fídíò tó yẹ ká máa fi ṣe kíni, ká máa fi ṣíra wa létí, ká máa fi gbára wa ní ìyànjú. Òun ni bàbá yìí ṣe. Yìí tẹ́ bá mọ̀ wẹ́, bá mi dúpẹ́ lọ́wọ́ pé wọ́n ṣe o. Bí wọ́n ṣe ń gbìyànjú pé kí ilẹ̀ Yorùbá kó da, ilé àtọ̀nà títí wọn náà wà ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ wọn kò ní da oró. Ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ìwó, ẹ̀yin lẹni fídíò yìí. Wọ́n lábọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ àdòdìdì. Òòṣà àwọn baba ńlá yín tí Olúwo lòun ti gbé sọnù. Ẹ mo fẹ́ kẹ́ rántí wípé kò lọ títí o, ó wà ńbẹ̀ fún sáà kan ni. Tó bá kúrò níbẹ̀, tí ọba mi bá jẹ, òòṣà wo ló fẹ́ sìn? Òòṣà wo ló fẹ́ sìn? Ẹ̀yin tẹ̀dẹ̀ tó wá jẹ́ ti fámìlì ẹ̀, tẹ́jẹ́ ti ẹbí ẹ̀ náà, mo fẹ́ kẹ́ tún wá jókòó, kẹ́ tún wo àròjinlẹ̀ pé ohun tí Olúwo ń ṣe yìí, ṣé ó lè jẹ́ kí inú àwọn ìran Ìwó tún dùn mọ́ nígbà tí Olúwo bá kángárẹ̀ tó bá rebi àgbáre? Nígbà tí wọ́n bá tún wá fẹ́ yan ọba míì, ìjẹ́ wọ́n tún lè darí ẹ̀ sí ilé yín mọ́ pẹ̀lú tẹ́lẹ̀ yìí ṣe? Bàbá yìí, wọ́n béèrè àwọn ìbéèrè tó lámìlaka, àwọn ìbéèrè tó ṣe gbòógì, tó ṣe pàtàkì, tó ṣe kókó, èyí tó yẹ kí gbogbo ènìyàn kí wọ́n máa bi ọba Olúwo tilẹ̀ Ìwó. Ìbéèrè tó yẹ kó máa bí àti gbogbo àwọn afọbajẹ àti gbogbo àwọn àgbààgbà ìlú Ìwó pé nígbà tí Olúwo máa jọba, ẹjọ́ ṣé omi àgé àlùwàlá ni wọ́n gbé dání tí wọ́n fi súre fún, àbí ọtí ìṣẹ̀ǹbáyé? Nígbà tí Olúwo máa jí ọba, ṣé Kùránì ni wọ́n ṣí tí wọ́n fi dífá fún ni, àbí ifá, àbí ọ̀pẹ̀lẹ̀? Ó yẹ kẹ́ máa bi Olúwo léèrè wípé nígbà tó máa jí ọba, kí ni wọ́n dà sílẹ̀ tí wọ́n fi ní ọ̀rọ̀ wọn yàn? Obì ni wọ́n dà o, wọn ò da tírà o, wọn ò da Kùránì o. Ẹ̀yin èèyàn, ẹ̀yin afọbajẹ, Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí ẹ má torí nǹkan tẹ́ fẹ́ jẹ kẹ́ bà ohun tó yẹ kẹ́ jẹ jẹ́. Ẹ má torí ohun tí ẹ fẹ́ jẹ kẹ́ bà ohun tó yẹ kí ẹ jẹ jẹ́. Òtítọ́ ẹnu yín, ẹ má sọnù nítorí owó. Tí ẹ bá ti torí owó tẹ́ bá sọ òtítọ́ nù lẹ́nu yín lọ́jọ́ nísìn, ìyà ẹ máa jẹ àrọ́mọdọ́mọ yín lọ́jọ́ ọ̀la. Àrọ́mọdọ́mọ yín á sun ẹkún ẹ̀. Ẹ jí, ẹ má sùn. Yorùbá nation, no going back. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ ní agbára Ọlọ́run. Gbogbo ohun tó ti sọnù nílẹ̀ káàárọ̀ oòjíire, Èdùmàrè á bá wa dá padà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wo ètò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ share, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aláfẹ̀yìntì mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní top up. Ẹ má wá gbàgbé gbogbo àwọn product tá a ta lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn diabetes, ẹ fẹ́ ra ti manpower, ẹ fẹ́ ra ti jẹ̀díjẹ̀dí, ẹ fẹ́ ra ti high blood pressure, ẹ fẹ́ ra ti waist pain àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ gbá mi láago kí n fún yín phone number iléeṣẹ́ tí ẹ Natural Herbal. Ẹ jọ̀ọ́, ìkéde pàtàkì. Mi ò mọ̀ bóyá mo lè rí èèyàn tó bá lọ sí ìlú Nàìjíríà tó ń bọ̀ wá sí Canada, àbí ẹ ti wà Nàìjíríà, ẹ fẹ́ wá sí Canada, tí ẹ lè bá mi gbé nǹkan wá. Mo fẹ́ get one or two things ní Nàìjíríà, but wọn ò jẹ́ kán gbé ní airport, wọ́n reject ẹ̀ padà sílé. Kò dẹ̀ ń ṣe ẹrù òfin, ẹrù tó máa tú tẹ máa rí ni àgbo ni, àgbo ni. So wọn ò gbà kí wọ́n import àgbo onígi, àfolómi àti àgúnmu wá sí Canada mọ́. Èmi dẹ̀ nídìí àgbo tí mo fẹ́ soak. So ẹ jọ̀ọ́, yín tẹ́ bá wo fídíò yìí, tí ẹ bá lè, tẹ́ bá wà ní Canada, tẹ́ ẹ lọlé, àbí tẹ́ ẹ bọ̀ láti Nàìjíríà wá sí Canada, tẹ́ bá lè bá mi gbé dání, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yìí. Ojú òní tìyìn. Kí làṣírí egungun mi tó ta pọ́npọ́npọ́npọ́n? Àgbo iléeṣẹ́ tí Natural Herbal ní mi ò ń jẹ́ kó wọ́n mi ń lé, torí pé kí ni, ó confirm, ó ń ṣiṣẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn product wọn, ẹ pè mí lórí WhatsApp number. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ kí gbogbo skin yín kó ṣe kí ni, kó máa glow, oh, kó máa wò pé akílódé, baby kan fine ni, mummy kan dùn lẹ́nujọ́ mẹ́ta. Ẹ wo bí skin wọn ṣe tutù bí tọmọ òkókó, ẹ wo báwo wọn ṣe ń dán bí ọmọ tọmọ tuntun. Kí làṣírí ẹ̀? Iléeṣẹ́ Danari Skin Care ni òun nìyí. Na him I dey use, na him I dey sell, na him I dey do wetin, na him I dey take bath, na him I dey take rub my body. No ani ani for inside this one. This one na better product. Buy am, make you use am. This one na face soap, this one na body face cream. Once you use it, you will see the changes, you will see the beauty in your skin. Your skin go dey glow, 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 glow ni. No ani ani. This one no dey spoil skin, e dey maintain skin, e dey keep beauty. So ẹ pè mí lórí WhatsApp number. Ẹ ṣeun gan. Mi fẹ́ kí lè náà kó tún ṣe kí ni, mi fẹ́ kí program yìí náà, mi fẹ́ kó tún gùn jù. So ẹ tẹ notification bell yín, ẹ subscribe sí YouTube channel mi, ẹ bá wa share. Ojú òní tì yín o. Ẹ jù sí WhatsApp contact, ẹ hashtag àwọn èèyàn. Lágbára Ọlọ́run, a tún fi ayọ̀ àti àlàáfíà a tún fi pàdé. Ire o.